A single message for a global community, connecting the Yoruba heart to the soul of Islam.
Gbogbo èèyàn kódà àwọn táwọn èèyàn fẹ́ràn wọn, àmọ́ fúnra àwọn èèyàn náà wọ́n tún dìbò wọn kó tó dọjọ́ bò. Fúnra àwọn èèyàn náà wọ́n sì ń kéde result kó tó dọjọ́ bò. Àwọn gan wọ́n tún lẹ́mìí pé lágbára Ọlọ́run lọ́la. Ṣùgbọ́n ní reality, Ọlọ́run lọ́lọ́la. Ó lè máa jẹ́ méjì lójú wa, àbí bóyá wa náà àfìsíbí kan wá ní ọyọ́ jẹ́ mẹ́ta. Ẹ̀gbọ́n mi àlàkùnlé ní pé ẹjọ́ wọlé lọ́la, ta ló mọ̀? Torí àwa gan tá à ń sọ̀rọ̀ àmọ́ bá dọ̀là. Candidate ọ̀mọ́lá tọrọ kọ̀mọ̀ bóyá ò lè dọ̀la. Ẹni ó ní ọ̀la, òun ló lónìí, òun lọ́la náà, òun ló ní wá, òun ló lè sọ̀rọ̀ nípa tí ó ṣẹlẹ̀ lọ́la. A kàn lè máa predict, a lè máa study, a lè máa wò pé báyìí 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 ní nǹkan tí máa ń jùjìjì fún wa. Ọ̀tọ̀ ní nǹkan tá a plan sọ́la wa. Kódà alẹ́ tí ò tí ì lẹ́yìn ọ̀kan nǹkan tá a plan báyìí, sọ pé tó wá ti di lálẹ́, inú ilé mo fẹ́ wà tí lè mọ́. Àmọ́ gbàjọba yá, ìyẹn lè bára rẹ̀ níbo mi tí ó tiẹ̀ sí kẹ́ni. Kódà ó lè má jẹ́ ibi tó yẹn wà, ìyẹn padà bára rẹ̀. Ọlọ́run lọ́mọ̀lá sọpá bẹ́ẹ̀. Ọlọ́run tó wá lọ́la ló ń kálukú wá gbọ́dọ̀ fọ̀ lásì lọ́dọ̀ yìí pé Ọlọ́run o, ẹni tí ó ṣe gómìnà lọ́la, tí ó win lọ́la, kó jẹ́ ẹni tí ó tún lù ṣe, tí ò ní bàlù jẹ́, kó sì jẹ́ mùsùlùmí, kó jẹ́ ẹni tó yẹ pé àánú àwọn èèyàn ó wà lójú rẹ̀, kó jẹ́ ẹni tó yẹ pé èèyàn retí mẹ́lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ni wọ́n máa gbọ́ sí lẹ́nu, èèyàn burú kò ní ṣèjọba wọn lé lórí. Àdá lèèyàn máa ṣe ìfọ̀ àwọn tó fẹ́ ṣe ìjọba ìgbà náà tó gbọ́dọ̀ ṣe àdúrà ìgbà Ọlọ́run, èmi mo fẹ́ di gómìnà Ọ̀ṣun lọ́la o, jẹ́ ń jẹ́ mùsùlùmí gidi lọ́dọ̀ rẹ o, sì jẹ́ gbogbo irinṣẹ́ tí ń fi ṣèjọba tí ó yọ ọ́nú lẹ́nà, yọ yọ aráàlú nú, yọ táwọn èèyàn lọ́rùn, gbogbo irinṣẹ́ pátákó lè lọ́sì jẹ́ rí ṣe. Àbọ̀n ló lè gbàdúrà torí gbogbo tí ó ṣẹlẹ̀ lọ́la kò yé ẹnì kankan ju Ọlọ́run lọ, kó sì sínú agbára ẹnì kankan ju ta lọ Ọlọ́run náà. Pẹ́sàn wà ní pé ẹ jẹ́ àkọ́kọ́ yanjú afẹ́fẹ́ ìpè ta aládìbò fún lọ́la, ta ló yá dìbò fún. Ìkejì mo fẹ́ ṣàlàyé, gbogbo ẹ̀yin alágbára candidate gangan tó fẹ́ di gómìnà lọ́la, àbí ẹ̀yin alágbára tẹ́ ẹ gbé wọn kalẹ̀ tó pé bí ojú bá ti candidate wọn, ojú ti ẹ̀yin gangan, kódà ojú fẹ́ ti ẹ̀yin ju candidate lọ, kò wá tán yín bí gbogbo ẹ̀yin alágbára nù, gbogbo party, àwọn aráàlú yìí lẹ wá dùn ọ̀nù láàrin wákàtí mélòó, láàrin ìjẹta sóní, àwọn èèyàn rówó mú lọ ọjà. Ẹlòmíì, ẹ̀gbọ́n mi, owó tó gbà ó tó 40,000 torí sẹ́ ń gbà lé alá ní ń gbà lé ajẹ́rù. Ẹ wá ya humanist òjijì, ẹ wá ń pín owó káàkiri. Mo rí bẹ́ẹ̀ ṣe pé owó, kọ́dà tó fò fence mọ́sáàsì, ẹ já window wọlé, kò síbi tẹ́ ẹ̀ háwó dé. Ẹ̀rù sì bàrà nígbà pé sáà dìbò bá lọ́la ni. Èyí tó ṣẹlẹ̀ yìí kò ṣẹlẹ̀ rí o. Ọjọ́ òkùnrin yẹn máa ń gba owó tí ó fi ṣe bẹ̀, tí ó fi tẹ̀bà tínú yóò sọ̀rọ̀ àdùn lọ́jọ́ ọba èèyàn bá àmọ́ rí yín mọ́ ọdún 4 yòókù bẹ́ẹ̀. Ní ìsìn àtúntí ń gba advance allowance àbíkí pé yìí o, ẹ̀sẹ̀ o, ẹ̀rẹ́ ìdẹ́ ń gbà náà ẹ̀ kárí o. Ṣùgbọ́n àlùkí àwọn pàjọ́ àtẹni ọ̀nà àtẹni ọgbà, èèyàn méjì ni ó jìyà double standard. Bí ẹ̀ bá gbowó tó bá já sára mú pé àràmù ti ẹ̀ ní owó tó gbà o, ó tún wá lọ dìbò fún ká ẹni tí ò lórí kankan láà, wọ́n lọ sí ibòdì, ó jìyà pé ìbò tó di ọ̀dà, ó tún wá jìyà pé kí ló dé tó gbowó. Àmọ́ ẹni wọ́n bá dìbò fún Islam tá à ń gbé káàkiri, ó dìbò fún ẹni tó lè tó lù sí, ó wá gba owó ọ̀ràn kan péré náà lọ́dá náà lówó tó gbà. Ẹ gbọ́ mi, sábà tó gbà náà ẹ ní sọ pé ọwọ́ náà torí Ọlọ́run ló ní náà. Bóyá tọ́lọ́run bá wò pé ìyà ti jẹ́ ọ̀pọ̀, àìlówó lọ́wọ́ rẹ ló fi kára mọ́ wo gbogbo tí a máa ń wí pé owó wa náà làgbà, owó yẹn kọ́, owó wọn lè ń gbà lọ́wọ́ wọn, owó àwọn làǹgbà ṣé lọ ṣé ìjọba àwo ló kéde pé ẹ bá ń withdraw owó báńkì, ẹ bá ń ha fáwọn èèyàn tọ́jú official pé owó yẹn lẹ́ ń gbà o, bribe lẹ́ ń gbà, bribe kẹ́lẹ́ bá dìbò ní ọ̀la. So ìbò tí ń ṣẹlẹ̀ lọ́la kì í ṣèbò ìlànà ẹ̀sìn, torí ọ̀nà tẹ́ ń gbà àháwó náà kì í ṣe ìlànà ẹ̀sìn. So kí la máa expect ní orí mímbà rí wa yí pé ẹ̀sìn láàfin kíni láàfin dájọ́ ibẹ̀ wọn, àdájọ́ bí kan ṣe wà ní ìdájọ́ ìgbìyànjú pé ẹgbẹ́ owó advance lẹ̀, ẹ̀ tó ń retí owó kan lọ́la, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Sọ ẹni bá lówó jù lọ́la lẹ́ẹ̀dìbò fún. Ẹ̀yin gán mọ̀ nínú ara yín pé kò nọ́mà tí wọ́n ti ń fún yín lówó, wọ́n mọ̀ pé ẹ̀ lè dìbò fáwọn táwọn bá fún yín lówó ni. Bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ kọ́, ẹ má wulẹ̀ sọ pé àwọn ọlọ́ba nǹkan jára. Bí wọ́n bá fún yín tẹ́ bá gbà níjọ́ mi, wọn ò ní ṣe kíni, wọn ò ní mú wa mọ́. Wọ́n sọ pé wọ́n mọ̀ pé táwọn bá ti fún yín báyìí, ẹ gbà pákí ni. Ààrẹ náà kan sọ pé jẹjẹrẹ nídìí ẹ tó sọ pé jẹjẹrẹ nídìí owó, òun náà tó wá padà dìbò fún. Kí ló dé? Òun ló lè tó lùsẹ̀ hàn èèyàn nù. Ó fẹ́ fún ọ lówó ọlọ́fẹ̀ẹ́, èyí fẹ́ fún ọ lówó ọlọ́fẹ̀ẹ́, ọwá túṣe ẹnìkan bẹ̀ tó ti fowó lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó wàá gbà, òun lọ wá dìbò fún ọmọlúwàbí tó wá ní ìpínlẹ̀ ọmọlúwàbí. Bá ọmọlúwàbí ṣe máa ṣe. Ṣùgbọ́n ní ìsìn ìpínlẹ̀ ọmọlúwàbí bá ìpínlẹ̀ ọmọ táyé bí làwà, gbogbo òpínlẹ̀ ẹ̀sìn, gbogbo Nàìjíríà, kọ́dọ̀ délé Haúsá tòótọ́ náà wọ́n gbà jẹ àwọn èèyàn yá, kò sí táìpì tí ó dé segin. Àwọn àlè màmú kan gbà, àwọn pásítọ̀ gbà, àwọn babaláwọn àti òun ti gbà ní. Àwọn olófo wíńdò mọ́sáàsì wọ mọ́sáàsì láwọn owó tá a wí yìí. Ṣùgbọ́n àgbọ̀dọ̀ mọ́sọ̀ dídúdú ọ̀rọ̀ fúnra wa. Owó tá a gbà yìí kò help wa.
Tá a bá wá rí candidate tó lè ṣe dáadáa fún wa, tí ó bá lówó lọ, ó fà kókò síbi tí ó sì kẹ́ni tí ó lọ. Irú system wo lè gbé káàkiri Nàìjíríà? Bẹ́ẹ̀ náà làwọn agbófinró wa náà. Tí ẹ bá ní ẹ wá mú olè o àti bá yẹn rí o, tó o bá sanwó láti mú olè o, wọ́n ní wọ́n bọ̀ mú. Kódà tó o bá sọ́ra, tó o bá ẹ̀fún wọn láti mú olè, tó o bá tún múra dáadáa, ẹ̀bí lè di kíni. Bẹ́ẹ̀ náà lẹ́yìn náà ṣe ń ṣe. Ọmọ ìgbẹ́ ọmọ táyé bí náà yé ṣe kíni ní ń pọ́n. Àwọn ìwà yìí, ẹ̀dá wòye ṣe kọ̀dá kọ́ máa lọ bẹ́ẹ̀, kọ̀dá kọ́ máa lọ bẹ́ẹ̀. Ẹni tó burú jù wà nù yín lẹ́tọ́ pé ẹ lọ gbà lọ́nà mẹ́tẹ̀ẹ̀ta, sẹ́wàá di mẹ́tẹ̀ẹ̀ta ni. Àwọn làwọn tó fi pèsè pé owó sì pé kò tó kẹ́ni kò tó gbà. Èyí tó fẹ́ pèsè náà òun náà nà kí ló dé pé ń wọ́n mọ̀ pé ọfẹ́ sàánú bá wòye, kí ló dé tó yẹ pé nígbà àbò wa ni. Ẹ má gbàgbé ẹ̀yẹ wa, àwọn tó fún yín lówó láti jẹta ni àbá nà ni àárín wọn tẹ́lẹ̀ o. Ẹ̀rọ àsìkò tá a máa ṣe kíni tá a máa rí àná rè sọ yẹ kọ́ máa lọ bẹ́ẹ̀, àbọ̀yẹ ká dáwọ́ rẹ̀ dúró. Tá a bá jèrè candidate, kò yá gbowó lọ́wọ́ rẹ̀. Ló ẹni ó dáwó jọ fún àti òun gẹ́gẹ́ fúnra rẹ̀ ní òní fẹ́ jẹ́ kó òun lọ lásán. Ibi ọ̀nà sí ọ̀fẹ́ tó ṣe kíni kọjá àdé láti fi padà. So èyí táwa ní kó ṣe bóun ló ṣe àmójútó wẹ́ ní sọ̀kẹ́ nípa kékeré fún yín. Mo ń rò pé mo wá ní ẹni rí ó ti jáde báyìí. Mo wá fi sọ́wọ́ lọ pé ibi ìbò tá à ń dì iná ká fi jọ ààfin Fáráò, ibẹ̀ wọ́n ti tọ́jú Musa. Ẹni tí ó tún ṣe bẹ́ẹ̀ bá ṣe náwó fún náà rí tí ó fi débẹ̀ tó fi àtúnṣe. Ẹ̀gbọ́n mi, ìbò ọmọlúwàbí kò lè wíìn lọ́sùn báwa náwó ó rí bòlù. Tọ́wọ́ ìwọ ọmọlúwàbí ní ọlọ́ọ̀tọ́ tó ṣe dáadáa, ọwọ́ àtọ́wọ́ àwọn èèyàn pé dákùnrin ọlọ́sẹ̀ mo ṣe dáadáa, wọ́n ní àwọn ṣe dáadáa. Ọ̀nà ẹ̀mọ́bìn owó ẹgbàá owó pé mo ṣe dáadáa, ọ̀ sanwó pé mo ṣe dáadáa. Ọwọ́ ní ẹ̀yẹ ẹ̀ sábà kó ṣe dáadáa fún yín, wọ́n bẹ́ẹ̀ ni ó ṣe dáadáa, ẹ pàdé mi lọ́la sáà pàdé ẹ. Owó náà pàdé lọ́la ni àbí mo ṣe dáadáa làbí alẹ́ sọ ṣé pẹ̀lú ọmọlúwàbí rè. Ẹ bá jìnnà sí ìjọmọlúwàbí, ẹ má jìnnà tapáta, ẹ tó fi inú rẹ sí. Ọlọ́run wà pẹ̀lú wa. Ní Nàìjíríà a ní wàhálà. Wàhálà yẹn ni wípé tí ẹ bá lóun ò dìbò ní Nàìjíríà, ọ̀rẹ́ sáà di Nàìjíríà. Èmi ò sí níbi kankan wọ gan nọ́tìn ni ọ ọ̀yẹ́ kó tiẹ̀ jẹ́ kankan. Èmi ò sí níbi kankan, mi lè dìbò fẹ́ ní kankan, mi ò tiẹ̀ dìbò rárá. You are nothing. Kí ló dé? Bó ṣe kájọ ẹ̀sìn lẹ̀, ìbò tá à ń dì la fi ń gbé àwọn tí ó ní wà lára wọlé. Bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ kọ́ àti ẹ̀yọ̀ ẹ̀sìn lẹ̀ gan. Tọ́lá ní òun torí ẹ̀sìn bó torí ayé náà gan, àìgbé èèyàn gidi tí ó ṣe ti a síbẹ̀ lára fi ń ní wa. Ó dé ní. Náà tá a bá sọ pé a fẹ́ dìbò torí ẹ̀sìn náà, àwọn kan ti ń dìbò torí ẹ̀sìn ní báyìí báyìí o. Àwọn kan ti ṣe kéde o, wọ́n ti ń dìbò torí ẹ̀sìn. Bí mùsùlùmí sọ pé wọ́n ò dìbò torí ẹ̀sìn, àwọn kan ti kéde ní ilé ìsìn tí a pé ẹ gbọ́dọ̀ dìbò fún mùsùlùmí. Àwọn kan ti kéde ní ilé ìsìn tí a pé ẹ gbọ́dọ̀ ṣe kéde o, ẹ gbọ́dọ̀ dìbò fún mùsùlùmí. Wọ́n kàn pé bó ṣe wulẹ̀ kó rí, a gbọ́dọ̀ dìbò fún mùsùlùmí. Ẹ máa gbọ́ present situation mi ní tàn yín jẹ. Èmi ò lè sọ̀rọ̀ bí olóṣèlú tó rábùsì máa wọ òṣèlú. Wọ́n fẹ́ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí reality tó ṣẹlẹ̀ lásìkò táwa yìí. Gbogbo ìjọ ẹ̀sìn tí ń ṣẹ̀sìn pátápátá tó ní kan sí ni òkè sáà kankan jókòó mítẹ̀ lásán tó ní kan sí, kò sí ẹnìkan tí ò ní bàtà ṣòṣèlú kò tí ọba ní kọjá ibi tó ṣe kíni. Àwọn ṣọ́ọ̀ṣì kan ní tí wọ́n ti lọ ju àwọn mùsùlùmí lọ. Ẹ lè fi ìjọ mùsùlùmí kankan wí ẹnì kankan nu wọn. Kí ló dé? Wọ́n ní access sí àwọn tó wà nípò. Ẹ̀yẹ wa, ẹ̀yẹ wo tàwọn láti 1994, 33 years, bá a ṣe ń ṣe wàhálà tó nínú tó fa wà sẹ́yìn tí yóò jẹ́ ká ti kọjá bá a ṣe wáyé. Ṣé ẹ rí gbogbo tẹ́lẹ̀ tá a rí ṣe ẹ wá sọ pé Ọlọ́run ṣe nǹkan, Ọlọ́run ṣe nǹkan fún wa, ó ṣe nǹkan fún wa ju àwọn ẹlẹgbẹ́ wa lọ. Kí ló dé? Àgbékalẹ̀ tí a gẹ́gẹ́ fúnra wa láì tí ì ní ìdí owó ẹnì kankan, àtúnjọ olóṣèlú àti òjò olóṣèlú ó ọ̀tajà, àgbékalẹ̀ àwọn gẹ́gẹ́ fúnra rẹ̀ láti 1993, ọdún wàhálà ìfòòró sacrifice mi. Ẹnì kan bá ń bẹ́ pọ̀nà kan tí bá ń bú wa, ẹnu ẹ̀wọ̀n ń pè é. Tọ́lọ́ bá fẹ́ da ìfẹ́ sọ pé kọ́lọ́ wọn da fún un tó lè máa fa ìmọ̀ kan ntí ọmọ kọ́ máa fi sọ̀rọ̀ aláìmọ̀ kan ni ọ́. Wọ́n bá sọ pé Ọlọ́run kọ́ da fún ọ, ayé rẹ̀ bàjẹ́ ni. Aráàlú náà ń sìn láti 1993, at least àwọn security 20 ó ń lọ 26 years báyìí títí ń sọ̀lù. Agbówó rẹ̀ lọ́wọ́ ìjọba ni àbílówó rẹ̀ àná mú àwọn yẹn gbogbo ọ̀nà yẹ́rì ọ̀nà òdòdó wọ́n yẹ ìbánidí pé síbẹ̀ nígbà tí ìdánwò alẹ́ àwọn yẹn bá ní wọ́n ti mú àwọn ẹnìkan lọ́sọ̀ bẹ́ẹ̀ nígbà tí ń dè police station tó ń lọ confirm àwọn táwọn ti mú. Níbo wọ́n ti rí máa jẹ́ the same question tí DPO ń béèrè ní police station nìyẹn pé báwo ni táwọn ṣe mú oníbàá wí. Àwọn ọmọ mi dẹ̀ sọ pé àwọn òrí lọ́wọ́ wọn rí, wọn ò rí lọ́wọ́ wọn rí lọ́wọ́, ṣùgbọ́n kí ló dá kí láti mú wọn láwùlà wàlá quwwata illa billah. Àmú wọn àtúwá ìbátà àgbà lọ́wọ́ wọn, àtúwá lọ kó fáwọn ọlọ́pàá. Ìlú wa à ń gbìjà rẹ̀. Tá a bá fẹ́ sọ̀rọ̀ ọ̀dùn Ọlọ́run mẹ́sàn-án tó bá di aráàlú, tó bá jàǹfààní lára wa, ò lè sọ̀tà wa lọ́dọ̀ ẹ̀. Àwọn ìmọ̀ ṣe bí ìwé ẹkùn tí wọ́n kà dálẹ̀ lérèfé organisation tó wọ ara ìlú lọ, ọ wọ ara ìlú lọ. Tó bá ní àwọn bíríkìlà kan dọ̀ láàmú, kódà nílé ẹgbẹ́ gan wọn tó ní wọn lọ kó kíní irinṣẹ́ wọn, bíríkìlà tí ò ní dọ̀ láàmú láyé àdìbò dálẹ̀ lórúkọ ẹ̀sìn àlùbádìrú. Ẹgbẹ́ bíríkìlà wa, ẹgbẹ́ bíríkìlà Islam náà wà tó ń cooperate. Àwọn àtàwọn dáadáa lẹ́rìí A lè farọ́dà rẹ̀ lórí pé ẹ gbọ́dọ̀ gbádùn owó táwọn ará yòókù bá ṣe kíni tẹ́ bá ń gbà. Tẹ́ bá sì fẹ́ ṣe freedom, ẹ gbọ́dọ̀ ní wọn lára bọ́ sí ní wọn la kọ́ gbọ́dọ̀ tó àánú ní kẹ́ ẹ máa ṣe. Ilé gáràjì wa tí ń ké pẹ̀, tí pa ń ké pẹ̀, bó jẹ́ kó sì tún típà tó kankan tá a ní ẹni àlùkù tá a gidi wá káàkiri, tí àwọn bá gbé pẹ̀ ní 60,000 nígbà wọn gbé bẹ́ẹ̀, 50,000 àwọn ò gbé. Sàárà 10,000 náà tó sára. Ìjọ tá a pè àwọn opó kalẹ̀ 1,000, ẹ wá gba nǹkan tó yẹ pé tí wọ́n bá ná ọ̀sẹ̀ kan yóò sì wà lọ́wọ́ ẹgbóúnjẹ ẹgbówó mọ́. Ilé ìpolówó òṣèlú kan ló kúlé alọ́. Ẹlòmíì ní táwọn olóṣèlú bá fi kan àwọn onífi kan ra wa, èyí tí wọ́n bá fi rán wa á fi kún, torí wọn à lè rán wa tó bá a ṣe tó. Tí wọ́n bá fi lè rán wa, èyí tí Arẹ́gbẹ́ fi rán wa lásìkò rẹ̀, gbogbo òjò náà sí wọn wá yára kàkí sí mo fún yín fún ìjọ kankan ní ìjọba bá wá fún wa tí wọ́n bá rí i pé ó wà náà tó àṣẹ máa fi ránṣẹ́ sí wọn rárá. Níjọ́ tí à ń kàmpé fún yín, adọ́dọ̀ gbogbo wọn, kódà wọn ò ṣe tíà, wọn ò sọ jáde lẹ́nu báyìí pa wọn ò ṣe tíà. Ìkejì, adáta àwọn olè láti sáàfù àwọn èèyàn ní kí ṣe láti sáàfù ara wa. Àwa a prefer ká máa sọ pé àrí bẹ́ẹ̀ àrí bẹ́ẹ̀, àmọ́ sọ́sá dọ́dọ̀ àwọn èèyàn. Bí olóṣèlú bá sọ̀ṣèlú, ibi òṣèlú rè wọ́n jáde, wọ́n máa kàpé káàkiri ẹ sáà ní wọn lóru ọjọ́ yòókù láti wá sọdẹ ìlú ẹ tó ní a máa tì í síwájú. Ẹ̀yin orí pátì word by word, ẹ tètè lára yín, ẹ mú ẹnì kọ̀ọ̀kan lẹ́ka jọ máa ṣe patrol lóru. Òṣòlù náà jáde jáde. Bí mo ṣe tó yìí, mo máa ń jáde lóru tí ń lọ bá wọn mọ bóyá ẹ̀yà ìyá wọn káàkiri ẹ̀yìn wo gbáwó. Ìmíràn máa ọjọ́ kan tó ètò bí wọ́n jáde kìí ṣe torí kankan, kìí ṣe torí àyà nínú kan. Àwọn ọmọ tí wọ́n ń jáde lóru yẹn iná ní ń pè ní jihad, tí wọ́n fẹ́ kó lè ọjà aráàlú gbọmọgbọmọ igbá ẹgbọ́n mẹ́sùn ní tí wọ́n pè ní jihad lọ́dọ̀ tí a nù. Lọ́dọ̀ Ọlọ́run bá dàbí ṣe ṣàlàyé, kò sí ẹni tó lè gba aládá tẹ́ ń gbà, kò sí àfa náà, kò sí onínúure náà, kò sí ẹni tí sẹ́lọ̀ náà, kò sí ẹni tí sàdúrà náà, kò sásìkárù náà. Wọ́n bí ànábì lè pèsè ládàá kan bẹ̀yẹ, iṣẹ́ kan bẹ̀yẹ tí ẹ lè ṣe tí ọba wù ládàá rú wọn, ànábì kò sí. Àyàfi tọ́ ọba lè jẹ́ wípé at the same time tó ń kí ìrun lọ́wọ́ báyìí, ó sì ń kí ìrun ọ̀dẹ̀dá dó fún odidi 1000 ọdún gbáko, ọwọ́ tó ń gba àwẹ̀ náà ọ̀wà sínú fún odidi 1000 ọdún gbáko. Àti àbẹ́rẹ́ ta ló lè ṣe ànábì kò sẹ́ni tó lè gba ládàá al-mujahid fi sabilillah. Yẹn nípa tí ó ń fi ẹ̀mí ẹ̀ defend àwọn èèyàn, tó ń fi tẹ̀mí ẹ̀ save àwọn èèyàn. Ó fẹ̀gẹ́kún security wa, ó ti sáfọ̀jọ́ ti pẹ́. In political side, láti 1999 láti wọ politics. Bàbá ń bá rí tiẹ̀ wá rí wípé àwọn ẹgbẹ́ tá à ń dìbò fún ọwọ́ kan ní Rauf 2004 sí 5 lálọ́ gbé wa lálọ́ bá àwa dìbò rẹ̀, wọn ò gbé fún un, a sì lo ọdún 5 lábẹ́ rẹ̀ láì tí déjọba. A wà pẹ̀lú ẹ̀ gbogbo tó bá rí kọ́ lọ́wọ́ àdúró tì lọ́jọ́ òru kéde tí wọn bá pa, tí wọn bá rẹ̀ nìkan bẹ̀ wò táwọn lẹ́bàá táwọn bíi márùn àbí mẹ́fà àwọn ẹgbẹ́ kó lójú agbo nìkan ò fi bá sábà wa. Àwa gan ọ̀sọ́ orí ara pé tí bàbá bá wọn mọ nǹkan sẹ́mi gan nǹkan sọ lẹ́nu lé. Àwọn àǹfààní tára ìlú ìpínlẹ̀ Ọ̀ṣun jẹ lára rẹ̀ lọ́dún 8 àjọṣe ni. Ìgbà kí ni àbábọ̀ rẹ̀? Akẹ́kọ̀ọ́ lè ṣe òun gángan ọ̀kọ́ lè ṣe o láàfin rí bò bẹ́ẹ̀ náà ni kọ̀kọ̀ fáà náà. Ó dùn wáyé pé nígbà wọn fẹ́ ṣe launch fún wa, 30 million wọ́n promise. Senator ní ọ̀dàjọ́ o, senator wọn, honourable wọn, rep wọn, honourable àti chairman local government, 30 million lásán tá a bá gbà dọ́là ló pè. So pẹ̀lú project ọ̀hún jù nígbà tí tẹ̀lé lóṣèlú wọn náà ní college of education ló tóbi jù lójú wa ní ẹ̀mí lè ṣe wá tí project ṣe tó àwọn olóṣèlú ṣe àtọ̀ fún anybody wọn. Àwọn fọ̀rọ̀ mọ́lọ́hún táìmù tá fọ̀rọ̀ mọ́lọ́hún gan pé àti ẹ̀dá tó ṣèlú ẹ̀kan máa ń gbé ibo láàdọ̀ ní ìsìn bá ti máa ṣe kọ́ yìí, kí ló dá òun dalẹ̀ báyìí? Ó tó dalẹ̀. Àwọn wá òpù wa káàkiri ààrẹ ẹni tí ó bá jẹ́ òpù wa tó pé sá fún àràmù, ẹni tí ó bá jẹ́ òpù àràmù fún mi mo tó sọ tó pé sá fún àràmù ẹgbẹ́ ìsìn kò ní kọ́bọ̀lù. Kò sí gbọ́dọ̀ ẹ bá ní sẹ́yìn náà wàá gbàgbọ́ ní mo burú rẹ̀ burú olùdó yẹn tí mo jẹ́ nìkan tí ó tó láyà níbi kó wá lọ wájú Ọlọ́run kọ́lọ́run òbí léèrè pé àìsè yẹn tó wá ayé wa. Ṣùgbọ́n afẹ́ ta ni ó ti ràn án lọ kí project wa kó lè ní ìtumọ̀, torí project á nẹ́fọ̀lù ìjọba ò lè ṣe, ètò ìjọba lè ṣe ń bẹ̀, ta ni ó ṣe? Ẹ wò lájọba àti gómìnà àtúntò ẹgbẹ́ ẹbí wọn ní Bọ́lá bẹ́ẹ̀ Tinubu lówó lọ, wọn máa rìn wọn tá à ń sìn káàkiri tiẹ̀ gan tó gbé wọlé. Bó ṣe pé mi ò ké pé mo wọnú party, mi ṣe member party, mo ṣiṣẹ́ délé Haúsá, mo ṣe lára gbogbo àwọn afáàlẹ̀ Haúsá. Àwọn afáàlẹ̀ Haúsá kò dẹ̀ sí gómìnà kan nílẹ̀ Haúsá tí wọn ò lè rí sí pé táyà bá ti mú Bọ́lá bẹ́ẹ̀ Tinubu orí member rẹ̀ láti ní wọ́n dìbò èké sí Àtìkù láti dìbò. Ìgbésẹ̀ jẹ́ àjẹ́ táwọn ní àjẹ́ fúnra wa lákọ̀ọ́ mọ́sáàsì kó tó di pé lágbá kan á ń kọ́ ní ìsìn. Táwọn jẹ́ àjẹ́ mọ̀ pàṣẹ òrè fara àti mùsùlùmí bí àti títẹ̀ mẹ́jọ gbàdúrà bó wọn ní bò láti jẹ́ náwó náwó ní àwọn tó bá wà lọ́wọ́ aláàánú ni a ní tọ́pọ̀ tá a fẹ́ dá oko tí ọba gbọ́ ọjà jẹ́ ni o. A fẹ́ dá oko tó pé yọ pọ̀ níbi tí ọjà bá ti wá ń wọ ìlú báyìí, ibi tí ọba ti ló wọn ọmọ àtàwọn òbí ẹnìkan dá tí ó nìkan má ta wọn ti bí onítọ̀ dá tọ́lá wa tìjàtìjà làwa o àìbá yẹn já wọn tó bá bá jà á nà bọ́ bá bá létí àfọ̀n kúkú ìbá ní wọ́n bá wa ìkú bló gidi tó ní agbára làwọn sì kẹ́ni láàbì reply rẹ àfẹ́ ṣe dáadáa, ó sì á ní àmọ́ sí dáadáa. Ẹ máa mọ iṣu wa tẹ́ ìṣẹ́gun tí mo rẹ̀ bá dáa ọkànú wa bí ẹ sìn àwọn wò pé ta ni onítọ̀hún tó lè fi agbára kó tiẹ̀ ká fún Alexa post state fún àríbá ṣe lè ṣe wàhálà lè ṣe dájú láì tàǹpà ìjọba, a lè ṣe dájú ìjọba lọ. Yóò ní bí nǹkan bá ṣe wà lọ alẹ́ lè dá títì ìjọba lè Wọn project ńlá kàkàkàkà tí máa ń nídìí owó burúkú àlèmọ́lẹ̀ ṣe, ṣùgbọ́n níbi àwọn jáàmù mi tó pé ìjọba ò ní rí wọn àti ẹ̀ní ráyè àlè kọ́fà ìjọba lé lórí bí àwọn èèyàn tó kéèyàn ràn lọ́wọ́. Bí bá ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn sponsor wọn lọ sí iléèwé láti 33 years. Ẹ máa lọ, ẹ máa kàwé. Á ní ọmọ tó pọ̀ pẹ̀lú olè ní pé àìrò lówó wọn ṣàánú wa. Gbogbo àwọn olówó làwọn wá káàkiri, wọ́n rà lọ, wọn ì dá wa lóhùn. Ọ̀pọ̀ ọmọ tẹ́lá bá ṣe ara wa náà là fún ẹnìkan tọ́nà wa rán sí àti ń bá wa kọ́ project millions of naira ICT wa. Ọlọ́run mọ́ pa àtúbọ̀dọ̀ sọ ní ìsìn wọ́n ìpamọ́ ayé tó lọ sàsóhun náà àtúndàkọ rẹ̀ ní ìsìn ayé tó lọ sàsí. Gómìnà tí ó wọlé lọ́la, gómìnà tó bá rí tìta múlò tó fẹ́ràn èmi jàmáà mi tó bá sọ fún wa pé òun ó sì tíya ẹgẹ́ nìsín alẹ́jẹ́ ìlú ọ̀dọ́ ọ̀la ni Ọ̀ṣun ó yí padà bí nisba sáwà. Ẹnì kan tó jẹ gómìnà lọ́sùn mọ́ tí ó wà ní òun ọmọ yẹn mùsùlùmí jẹ, mùsùlùmí ò ní rí yẹn jẹ kankan mọ́. Ẹni tó lọ ń choose fún rẹ̀ látọ̀dọ̀ rẹ̀ náà ló máa mú wa lọ́la. Àdúrà tí a ní o wíwọ́ Ọlọ́run, ẹni tó lè ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀ tó yọ̀nù sí ni kò fi jẹ gómìnà lọ́la. Ẹ má pẹ́ gan, ẹ má pẹ́ gan, ẹ tó lọ́kàn fún kò sí ẹ̀ka kánú yín tó lè bá gómìnà ṣiṣẹ́ tó tà wọn. Ẹ̀sìn mélòó lẹ́nu ṣé èmi tí mo kọ́ ọmọ sọ́dọ̀ gómìnà fọdún 5 kó tó di gómìnà, ọdún 8 lórí ìjọba gẹ́gẹ́ fúnra rẹ̀ ní experience. Olóṣèlú tó bá níta ní tèmi kò ní nǹkan tí ó ṣe fún Islam tàbí kí ni yọmọdà àbí wọ́n máa parọ́ fún wọ́n máa ṣe kí ni ẹ bá gẹ̀ẹ́tì irú machinery táwa ní àbí irú àǹfààní tá a lè ṣe níbi pé ó fẹ́ sọ̀sẹ̀ lórí òṣèlú gan kò yóò kọ́ yẹn wa kéré ọyọ́ mọ̀ pé Ọlọ́run bẹ́ẹ̀ bí ẹgbẹ́ gbogbo tẹ́lẹ̀ tá à ń ṣe yìí kẹ́ mọ́rò bóyá wọn àká ló mú promise, àká promise báwọn kọ̀ mọ́sáàsì nígbà àwọn òsì kọ́ sọ́nà ń bọ̀. Tẹ́ ẹ bá rò sẹ́nì kan, ẹni tẹ́ ẹ lè rò sí mi, màmá bèrè mi, torí kò ní dá akọ́jẹ́ pé ìgbà tí wọ́n bá kọ́ Central Mosque tàwọn wọ́n á máa fi tì síbi tí ọba jọ wá dáadáa. Ẹ máa gbọ́ ẹ tí àwọn tí ń kọ́ yìí ara ìlú ibi tánàbí ti wà ní tá à ń kọ́ lọ́wọ́ yìí. Tẹ́ ẹ bá sì dé project àti ìṣe tó tóbi jù láyé wa rí, tẹ́ ẹ bá rẹ̀ ti ń ṣe afọ́kọ rẹ̀ sára sáńbọ̀dù ní wọ́n lọ yọ dànù, ó lóun ṣe láàrin wọn àtọ́nà. Ẹni alélélélé káàkiri pé wàá máa kọ́ nǹkan sí ń pẹ̀lú àwa lọ wà lọ wà lọ dé ẹ̀dẹ́ káàkiri, a tún gba nọ́mbà rẹ̀ àtọ́nà mi lè pẹ́ o. Wọn lọ́wọ́ wà lọ́dọ̀ aṣíwájú ní nǹkan bí ọ̀sẹ̀ kan sísìn, Bọ́lá Ahmed Tinubu, president Nàìjíríà, lọ́wọ́ ní jọ tó mọ̀ta àwọn olóhùn yá ni olóhùn ẹgbọ́ wà ní òyà ni òun mọ̀ torí ó lékún iyì tòun náà. Wọn ní àwọn yẹn èdè bá ní báwọn sọ̀rọ̀, wọ́n ṣe ti Islam lọ́sùn, èyí náà ti tó. Kódà bá ń tàn wá tó pa ajé yẹn lọ́jọ́ wọn tàn wá, àbí ẹ̀ lè tán dìdẹ̀rìn tí ẹ̀ lè tán wèrè, ẹ̀ náà tán wèrè kí ló náà gbọ́dọ̀ jẹ́ irú odidi president kákó máa tàn wá ẹgẹ́ ni àjọpá tó nǹkan náà làwọn ti kẹ́ni kájọ́ lè kókò tàn wá. Kápẹ́ Bọ́lá Ahmed Tinubu bá mọ̀ wá bó ṣe máa wàárù àti Ansarudeen ní tí ọ̀nà fún wa yóò ju tàwọn wàárù àti Ansarudeen, torí bó ṣe wulẹ̀ kó rí ọgbàrá rẹ̀ ní mùsùlùmí dòní láti síkìtì ń bẹ láàrin ìjà òun àti Amẹ́ríkà. Àwọn kìí yóò kàn bẹ wọn ọ̀dàrí jì tí bá ṣe sọ̀rọ̀, wọ́n tún ti múra rẹ̀ lẹ́bàá pé àwọn tó dìbò pa ni. Àwọn náà sì ń bájà, àwọn mùsùlùmí náà ń bájà, wọ́n fi bá òun jà torí Bọ́lá Ahmed Tinubu wọ́n ṣe ń ṣe fún Christian ṣe fún Muslim, kápẹ́ mi ni yóò ṣe fún Christian, Muslim kan ní màá ṣe fún. Àbí ó ṣe ní pé ẹ̀tọ́ Christian ẹ̀rù Ọlọ́run bá mi lé lórí àgbọ̀dọ̀ mọ́ fún náà ẹni pé tí wọ́n bá fẹ́ yàn wọ́n jẹ àsìlágbára àti dìbẹ́ndì wọn àgbọ̀dọ̀ dìbẹ́ wọn. Wọ́n fẹ́ sun bó ẹ̀ ná Baptist rẹ̀ kúkú ọmọ ogun rẹ̀ jáde àbáwọn ìjọ rẹ̀ kán lọ fèsì àwọn àtìlé. Àmọ́ deputy governor ó pè mí, Christian làwọn náà lẹ́ndí ìdàgbẹ́ pé wọn àwọn náà bá pè mí pé ẹ àmì mo ti pe police station, àwọn ọlọ́pàá ní àwọn gan èmi àwọn pè nígbà táwọn aráàlú ń bọ̀, wọn àwọn sùn police station, èmi mo save police station, wọn á ní wọ́n pè mí, wọn á ní ok tó mo ti fẹ́ lọ sùn bó ẹ̀ náà pé àwọn Baptist pé bóyá àwọn rò pé ọ̀rẹ́ ń bẹ láàrin àwa àti ẹ̀, torí jọ́ tó wọn bá wa ó lóun fẹ́ sí gómìnà, á ní ẹgbàgbé Oyètọ́lá ní ó sì yàtọ̀ sẹ́yìn táwọn bá tó kóun lọ bìkan kò ní tìjú, Oyètọ́lá ní ó sì aráàlú wa náà sì bẹ̀rẹ̀ sí oníwò lọ́kàn ṣé wò ní kan náà ń pè lọ́sùn, Oyètọ́lá ní ó sì lọ́ba ṣe ara mu. So ọ̀rẹ́ mi ti gbà, ọ̀dọ̀ wa náà ti gbà, ó sì ṣe jẹ báwo tá a sọ fún wa pé Oyètọ́lá ní ó sì tó lè ṣe, Oyètọ́lá tó ṣe náà ó sì gbà, ó sì darapọ̀ mọ́ àwọn Oyètọ́lá náà ní wọ́n sọ pé ẹ dákun tàbí ẹ̀kọ́ tó ṣe gbákejì Oyètọ́lá o lára ni ẹ fún aláìka ẹ wọ́n dá sí wọn náà fún aláì wàlá wọn béèrè àbá ni ìtọ́ àbá náà lẹ́ẹ̀fi ṣe tí ọba gbà lọ́jọ́ tó náírà gbogbo Jésù ni ó ṣe, Jésù ní kọ́ lọ́ fi yẹn kọ́ lọ́ fi ṣe deputy ṣe wọ́n fún ọ ní gbákejì wọ́n tó ń béèrè oyè mi nàmbà 2 lọ́sùn abẹ́ẹ̀kọ́ ni ó sì jẹ́ nìyẹn. Wọn wá pè wá pé ká sèfù Baptist University á sèfù ẹ̀. Wọ́n kàn fi àdáyẹrí ibẹ̀ pé bí bá ní ọlá, ọlá Islam ni tí kìí sẹ́ bá jẹ lára mi, ọlá Islam ni jẹ. Àwọn kìí ṣe mùsùlùmí tí ọmọ ti ṣe ẹ̀sìn wá wide, ẹ̀sìn ọpọlọ ni, ẹ̀sìn humanity ni, humanity gidigidi yìí tí ń bá humanity ọlọ́kàkiri o, humanity original ìgbà ló ń bá humanity káàkiri ni wọ́n lọ gbìjà olóòlù wọn lóun wọ́n sanwó tó yé àwọn ọmọ olóòlù ọ̀sán o ọ̀sán o, àwọn àjàfẹ́tọ̀ ọmọnìyàn wọ́n kó gbogbo yín lọ sí police station. Aláwọ̀ sọ wípé olóòlù ìṣẹ́dàpọ̀ mọ́ jáde mọ́ láyé láyé, òpin rẹ̀ lọ jáde. Tàbí kọ́ pé tó bá ti fẹ́ jáde wọ́n fún lófin pé yàrá rẹ̀ ní kó ti dúró àdúwájú ilé ìta wọn. Wọ́n á rẹ̀ sọ fún àwọn èèyàn pé àwọn bẹ́yì ẹ̀mọ́ kàmá kọjá wájú ilé ìta wọn torí wọ́n ní kí èrò bẹ̀rẹ̀ kò róbìnrin inú gbóná lọ ìgbóró gbòòrò àbàdàn kò sí tí ń jẹ́ kò róbìnrin mọ́. Kódà kí ọba wọn yarí kí wọ́n sọ fún ọba dáadáa pé tó bá yarí yọ tẹ̀ ni. Òfin kọjá everybody náà kẹ́lẹ́ sọ pé wọ́n máa jáde àwọn ẹgbẹ́ òfin odidi ọjọ́ kan lẹ́nu kò sí ọjọ́ kankan àjọ ní ìlú ni jáde tiẹ̀ káàná jáde tiẹ̀. Wọ́n ní ẹgbẹ́jọ́ kọ́kọ́ ọmọ ti kú àtàwọn òpin ọmọdé òsì ní máa fúrọ̀ kankan lára, kò ní parí kankan lára, kò ní kíní kankan lára, ó wo lóòlùgbé.
Wọ́n bá tí kò ẹ lè pa tí wọ́n bá bèèrè irú àwọ̀ ẹ̀. Àní wọ́n lọ sí meeting, wọ́n lọ sí meeting mi, wọ́n tó 200. Wọ́n sì da gbogbo àwọn oògùn tí wọ́n ní àti tíra wọ́n dájọ́. Wọ́n máa rẹ́rìn pé kò lè lọ sẹ́ka. Gbogbo táwọn yóò fẹ́ pọ́dún, ó ti fẹ́ pọ́dún kaba ìró àgbólé. Èmi tó ń fàyè sí ni. Èmi ò ní fúnra nǹkan kan ju pé tí n bá ṣe wàhálà pọ̀ tára ọba ro mi kí n tó ṣe kíni, kí n tó sùn. Fúnra nǹkan tí mo lè ní ni pé àrò dáadáa tó bá ṣe fẹ́ owó ṣe. Pẹ̀lú agbára Ọlọ́run, Ọlọ́run dá wa lóhùn. Ẹ̀yẹ wa, àdúrà wa ni pé ẹni tí kò ní sọ́pọ̀tì mísàn wa, àlùmọ̀ wa, mùsùlùmí wa, ìpínlẹ̀ Ọ̀ṣun kò ní jẹ́ kí ó tẹ̀síwájú, kọ́lọ́mọdé wọlé lọ́la. Àmì tí ó ṣe dáadáa sí everybody, ọlọ́dẹ wọlé. Wọ́n ní wáyé tí ń kéde ẹnìkan. Kí ló dé tí ń kéde ẹnìkan? Ẹni kí ó ṣẹ̀ṣẹ̀ ògbọ́n àwọn dínì dínì mẹ́ta, mọ̀nẹ́rù dínì, nájímù dínì àti nóòrù dínì. Lálẹ́ ní mú bẹ́ẹ̀. Èmi mọ ẹni tí mo mú, Ọlọ́run mọ ẹni tí mo mú. Kò sí àtọ́mọ̀ sọ́kọ̀ tí mo mú lọ́la. Ọlọ́run máa mú jáde wá fún Islam. Ọlọ́run wà pẹ̀lú. Àyìn náà jóná náà wà á lọ bí.
Jọ̀wọ́, ṣe àkíyèsí láti subscribe, fi like sílẹ̀ àti tẹ àròsọ bell fún àwọn ìmọ̀ràn tọlọ́fìn. Assalamu alaikum wa rahmatulahi.